Alhamdulillah, wasalaatu wasalaamu ala rasulillah. Adọ́pẹ́ fún Ọlọ́run, à ń tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Èyí ni ètò yín, ètò wa, Fiqhul Ibadat, èyí tó máa ń dé sí etí gbọ́ yín lójú ìwòran yín ń dèdè àkókò yìí kan náà. Abẹ́lẹ́ wọn bá subhanahu wa ta'ala, ojú tẹ́ ẹ fi ń gbọ́ wa, Ọlọ́run ní jẹ́ fọ́ o. Etí tẹ́ ẹ sì fi ń gbọ́ wa bákan náà, Ọlọ́run ní jẹ́ kó di ànáwó sí. Àtẹ̀mí àtẹ̀yìn, inú àlùjánnà onídẹ̀ra Ọlọ́run ọba òní yóò fi wá sí. Ìjókòó tòní lágbára Ọlọ́run ọba, ìtẹ̀síwájú òun náà ni yóò tún máa jẹ́ lórí àkọlé èyí tá à ń bá bọ̀ tá a pè ní Mujibatul Ghusli. Àwọn tí máa ń sọ ìwẹ̀ wíwẹ̀ di ọ̀ranyàn fún mùsùlùmí, gbogbo wa la ti gbọ́ níjókòó tí ó lọ. Ìjókòó tòní lágbára Ọlọ́run ọba, bó o gangan là á ṣe é wẹ̀wẹ̀ jánábà òun gangan, ó ní àlàyé èyí tí a máa ṣe fúnra wa. Gẹ́gẹ́ bí àlàyé tí ó ti gbáwájú ni pé àwọn omi tí a lò láti fi ṣe ìjọsìn fọ́lọ́run, yálà láti fi ṣe ìmára kúrò níbi ẹ̀gbin kékeré àbẹ́gbin ní ńlá, a sọ pé almaul mutlaq ni, tàbí almaul tahur, tàbí almaul baqi ala asli khilqatihi. Omi tó mọ́ kànga, ó ti mọ́ fúnra rẹ̀, ó tún lè sọ nǹkan míì di mímọ́. Àlọ́mi tó ṣe pé tá a bá pè é, a ní sọ pé omi nǹkan báyìí, a kà pè ní omi lásán ni. A ní sọ pé omi ẹran, a ní sọ pé omi tíì, a ní sọ pé omi mílíkì. Bákan náà, omi tó ṣe pé bọ́lọ̀ ń ṣe dá gẹ́lẹ́gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe wà. Ìtọ́wò rẹ̀ kò yí padà, òórùn rẹ̀ kò yí padà, àwọ̀ rẹ̀ òun náà ò yí padà. Irú omi báwọn a ó kọ́ tọ́jú rẹ̀ náà. Lẹ́yìn tá a bá tọ́jú omi tán, á bọ̀ sínú balùwẹ̀. Bí mùsùlùmí ó bá wẹ̀, mùsùlùmí è wẹ̀ ní hóhò níbi táwọn èèyàn tí wọ́n ti máa rí nínú balùwẹ̀. Ibẹ̀ ni wọ́n fẹ́ kí ká ti wẹ̀ ìwẹ̀ yìí tó jẹ́ ìwẹ̀ ọ̀ranyàn. Ní táwọn kọ́kọ́ ṣe ni pé a dà níyàn. Àníyàn wípé a fẹ́ wẹ̀ ìwẹ̀ ọ̀ranyàn o. Tá a bá ń sọ nípa àníyàn, mahalluha alqalbu, nínú ọkàn ló ti wí jáde. Torí pé àtàláfodò bìníyàtí bídìá, ìwí síta bídíà àdàdálẹ̀ tó yanjú òní ń ṣe. Nínú ọkàn rẹ ló ti rò wúyẹ́ pé tọ̀, mo fẹ́ wẹ̀ ìwẹ̀ tí ó jẹ́ ọ̀ranyàn. Lẹ́yìn náà táwa fi kún ni pé a wá ṣe àlùwàlá, á tàbà táyé pé bóyá ẹ̀gbin jánábà bá ń bẹ lábẹ́ wa, á tàbà. Lẹ́yìn tá a bá tábà tán, á fọwọ́ wa. Lẹ́yìn tá a bá fọwọ́ tán, natawaddahu wudu'an kamila. Bá a ṣe máa ń ṣe àlùwàlá tá a bá fẹ́ kírun, àlùwàlá òun á ṣe tí ó pè pérépéré. Àyìn àwọn afáà tí a sọ wípé á ṣe àlùwàlá òun nígbà tá a bá débi masihu udhunaini, á fi kọ́, á wà á lọ fífọ ẹsẹ̀, á lọ lára di ìgbà tí a bá wẹ ìwẹ̀ tán. Lẹ́yìn ìgbà tá a bá ṣe àlùwàlá òun tá a ṣe tán tó pé pérépéré, orí wa á wà á fomi, á fi fọ̀ ọ́ lẹ́ẹ̀mẹ́ta. Á rà rí dájú pé omi dé ìsàlẹ̀ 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 ń bi orí wa, á rí pé omi débẹ̀. Tó bá nírun lágbọ̀n, yálà irun ń pọ̀ ni àbí ò tiẹ̀ pọ̀ ni, ó rà rí dájú pé omi dé ìsàlẹ̀ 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 rẹ̀ dáadáa. Ìyẹn tí a bá fẹ́ wẹ ìwẹ̀ tó jẹ́ ọ̀ranyàn. Ẹ̀ẹ̀mẹ́ta ńlá wẹ orí. Tá bá wẹ orí nǹkan lẹ́ẹ̀mẹ́ta, a lè da omi sí gbogbo ara látòkè délẹ̀. Torí pé nǹkan ló ń bi gúúsùlù ni wípé tàmímù jẹ̀míìlì jásádì bìlmáì, ẹni pé ká fomi kárí gbogbo ara. Sáwọ́ àṣẹ dálíkù àbá àní ṣe kéèyàn ó ṣe dálíkù ńlọ dáa jù ni pé bó o ṣe ń da mí sára wọn, kó o máa fi ọwọ́ kó o máa fi tẹ̀lé. Bí wọn bá wá ṣe ní ìfọ̀síwẹ́wẹ́ látúpalẹ̀ tanyanya, bó o ṣe wẹ orí táwọn apá rẹ ọ̀tún ó fọ̀ débi orí èékánná báyìí, á wẹ̀ lẹ́ẹ̀kan. Apá òsì náà á ṣe bẹ́ẹ̀. Ìhà ọ̀tún lábala ọ̀tún báyìí, á wẹ̀ òun náà. Ìhà òsì náà á wẹ̀ òun náà, á wẹ̀. Ẹ̀yìn wa náà á wẹ̀ débi bàràdì. Abala kejì náà á wẹ̀ dé bàràdì. Itan ọ̀tún á wẹ̀, itan tòsì náà á wẹ̀. Níbi ojúgun máa eékún désẹ̀lẹ̀ ẹsẹ̀ méjèèjì á wẹ̀. Á ṣẹ̀ wá da omi sí orí. Nígbà bá ṣe bá ń tán, a ó ra bọ́ sí ẹ̀gbẹ́ kan, á ṣẹ̀ wá dami sí ẹsẹ̀ wa méjèèjì. Bá a ṣe máa ń wẹ ìwẹ̀ tó jẹ́ ọ̀ranyàn, bá a ṣe máa ń wẹ̀ nù. Tẹ́pọ̀bìnrin lọ́ba wa fẹ́ wẹ̀, bọ́kùnrin ó ṣe wẹ̀ gẹ́lẹ́ Bẹ́ẹ̀ náà lobìnrin òní yóò ṣe wẹ̀. Àkàlàṣe táyé pé obìnrin bá jẹ́ pé ìwẹ̀ tó fẹ́ wẹ̀, ẹ̀jẹ̀ obi, ẹ̀jẹ̀ háídọ̀, torí ẹ̀ ló fi fẹ́ wẹ̀, torí pọ́nmú ọwọ́ dúró, ó sì dirun sórí, irú omi báwọn wọ́n fẹ́ kó tú irun orí rẹ̀ kó tó di pé yóò wẹ̀ ìwẹ̀ tó jẹ́ ìwẹ̀ ọ̀ranyàn yìí, kó tó di pé yóò wẹ̀. Ṣùgbọ́n táyé pé jẹ́nẹ́bà bá ní, kò bùkátà sí láti tú irun orí rẹ̀. Ọwọ́ tí ó kà sí ni pé yóò rárí dájú pé omi dé ìsàlẹ̀ sàlẹ̀ sàlẹ̀ níbi irun orí òun, kó rí pé omi dé gbogbo ìsàlẹ̀ ibi orí òun. Eléyìí jẹ́ àlàyé nípa báwo ni a ṣe máa ń wẹ ìwẹ̀ ọ̀ranyàn. Báyìí sọ níbi àlùwàlá, bẹ́ẹ̀ náà la ṣe sọ níbi eléyìí náà. Al-israfu fil ma', ẹ̀já jìnnà sí ìlómi nílò bá a ṣe rí, ìlómi nílò amùsùà, nílò àpà, nílòkulò. Ẹ dákun, ẹ jẹ́ kí a jìnnà sí, ẹ má jẹ́ àgbàgbé o. Thumma latus'alunna yawma'idhin 'anin na'im. Oore tọ́lọ̀ ń ṣe fún omi lára àdẹ̀ra, lára àdẹ̀ra, lára oore Ọlọ́run ńlọ́wọ́ o. Ọlọ́run padà bí á léèrè o lọ́jọ́ gbẹ̀dẹ̀ àlùkìyámọ̀ o, ìyẹn tá a bá lò ó nílòkulò. Tá a bá ń sọ nípa pé èèyàn tiẹ̀ lómi ńlòkulò, ó lè jẹ́ makruh, ó sì lè jẹ́ haram. Yóò jẹ́ makruh táìpẹ́ ọlọ́ba lomi kànga rẹ àbómi tó lọ rà fúnra rẹ ńlò ńlòkulò. Àwọn ẹ̀kọ́ mi tí wọ́n fi ṣe wákùfù ni, bí omi tí wọ́n gbẹ́ fún mọ́ṣáláṣí lọ́wọ́ ńlòkulò, èèwọ̀ ni fún ọ láti ṣe bẹ́ẹ̀ o. Yẹn ni wípé à ń láti jìnnà sí ìlomi nílò bá a ṣe rí, má lò ó nílòkulò. Bákan náà, ìrẹ́tọ́ fẹ́ wẹ ìwẹ̀ tó jẹ́ ìwẹ̀ ọ̀ranyàn, wábì kan tí ó ti wẹ̀, má wẹ̀ níbi táwọn èèyàn tí wọ́n ó ti rí ọ. Òjíṣẹ́ náà ọba sallallahu alayhi wa sallam sọ pé inna Allaha hayyun sitirun. Dájúdájú Ọlọ́run ọba, ọba tí máa tijú ni, ọba ó ń tìjú lọ́lọ́run ọba ń ṣe. Sitir, ọba tí máa ń boni láṣìírí lọ́lọ́run ọba òní ń ṣe. Yuhibbul hayaa, Ọlọ́run nífẹ̀ẹ́ sí kéèyàn ó tijú. Bákan náà àsátírọ̀, kéèyàn máa bẹ lábẹ́ gàgá, kéèyàn máa borí yàn láṣìírí, Ọlọ́run nífẹ̀ẹ́ sí o. Fa idha iktasala ahadukum, bẹ́ẹ̀ nìkan ní tẹ́ bá wá ń wẹ̀ o, ìwẹ̀ tó jẹ́ wẹ̀ ọ̀ranyàn o, falyastur, kó yá rí wípé ó ń bẹ lábẹ́ gàgá, má wẹ̀ níbi táwọn èèyàn tí wọ́n ó ti máa rí ọ. Tá bá wẹ̀ ìwẹ̀ yìí tó jẹ́ ìwẹ̀ ọ̀ranyàn tí a bá wẹ̀ tán, ẹ̀tọ́ ni fún mùsùlùmí bíi tàlùwàlá náà ni kéèyàn ó ṣe náfìlà lẹ́yìn rẹ̀, kò sí ní tí ó burú. Bilal ibn kọ́lọ̀nkóbá ni yọ́nú sí i. Òjíṣẹ́ náà ọba ànábì sọ pé òun lálàá, òun wá rí i pé bóun ṣe ń gbẹ́sẹ̀ lọ sálùjánà, bí ìgbà pé Bilal ó fẹ́ máa gbọ́wájú òun pé à bó o láà ṣe jẹ́ ìgbàlẹ̀ mọ́. Ó wá bi léèrè pé tọ́ eré Bilal, kí ni tó máa ṣe gangan tó jẹ́ àrìjà jẹ́ pé òun fọkàn sí pé ó lè jẹ́ kí n tọ́ sí tí mo rí lójú orin tó lè jẹ́ kó ṣẹlẹ̀ sí wọn ní kankan tó ń ṣe ju pé kò sálùwàlá tóun ó ṣe tóun ò ní ṣe náfìlà lẹ́yìn rẹ̀. Sọ lára àwọn nǹkan tí a tún lè ṣe tí a fi gbà ládàá púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run òní eléyìí òní ọ wà. Lẹ́yìn ìgbà tá a ti á mọ ìdájọ́ tó rọ̀ mọ́ ìmára kékeré àti ìmára níńlá, ntọ́wá kù ń sìn wá ni wípé ààrómi tá a fi ṣe àlùwàlá, àbómi tí a fi wẹ̀, kí wá ní nǹkan tí a wà á ṣe. Sáà wà á ní wẹ̀ ni àyè bẹ́ẹ̀ tí ẹ̀kọ́ arómi, ṣùgbọ́n òtútù ó mú, ẹ̀rù sì ń bà ní pé ah, ṣé tí ń bá wẹ̀ ní ìsìn, ṣé èsì pé bóyá mo fẹ́ kóra mi sí yọ́ọ́yọ́ ní tó fẹ́ ṣẹlẹ̀ yìí. Má wulẹ̀ kóra rẹ sí yọ́ọ́yọ́ o. Ní tó ṣe ni pé ó ṣe àtàyámọ̀m, yẹn ni pé ìmára eléèpẹ̀ ní máa sábà pè é, ìmára eléèpẹ̀ ńlẹ̀yìn ó ṣe. Kí wọ́n ní ti ń jẹ́ àtàyámọ̀m? Àtàyámọ̀m ní èdè Lárúbáwá, alikọ́sídù oníjẹ́bẹ̀, yẹn ni pé kéèyàn ó gbèrò nǹkan kan. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn àáfà oníṣẹ̀ríà, oní mashu alwajhi waliyadain bidarbati turab darbatan wahida, òní pé kéèyàn ó ìmára téèyàn ó ṣe pẹ̀lú yèèpẹ̀, pẹ̀lú pé èèyàn ó pa ojú, bákan náà èèyàn ó sì pa ọwọ́. Ohun tí ń jẹ́ àtàyámàm òǹlẹ́lẹ́yìn. Bó o la ṣe máa ń ṣe táyàmàm? Bí èèyàn bá ṣe táyàmàm, ọwọ́ wa méjèèjì yìí, páàmù wa yìí, àtẹ́lẹwọ́ wa méjèèjì yìí, á dà lórí yèèpẹ̀. Tá bá ti dà lórí yèèpẹ̀ tán, á wà á gbọ́n ọwọ́ méjèèjì báyìí pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, kó má jẹ́ wípé bóyá yèèpẹ̀ àbí òkúta kéékèèké, kó má jẹ́ pé ó ti lẹ̀ mọ́ni lọ́wọ́ tí ó wà á hàyàn lójú. Ọ̀rá gbọ́n rẹ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ báyìí. Tó bá ti á gbọ́n pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ bá ń tán, ntọ́ wá sí ni pé a wà fi bọ́ ojú wa báyìí. Nígbà tá a bá bọ́ ojú níbi àlùwàlá, bẹ́ẹ̀ náà la ṣe ṣe. Ọwọ́ òsì rẹ ó gbé lórí orí èékánná báyìí, ó mú wá síbi ọrùn ọwọ́ báyìí. Ọwọ́ ọ̀tún á gbé lórí orí èékánná báyìí, á mú wá síbi ọrùn ọwọ́ báyìí. Tá a bá ti ṣe báwọn tán, àti ṣe táyà máàmù náà. Ìdájọ́ tí ń bẹ fún àlùwàlá iná ní ń bẹ fún táyà máàmù. Yẹn ni pé gbogbo iye ẹ̀rùn tó lè fi àlùwàlá kí níbàámu sí ìtọ́ tẹ̀wọ̀n jùlọ nínú àwọn àáfàá, iye rẹ̀ náà ló fi táyà máàmù ló lè fi kí. Lópin ìgbà tí táyà máàmù rẹ̀ tí ò bá tí ì já, ìgbàláyè ń bẹ fún ọ láti fi ṣe náfìlà, láti fi kí irun. Ìbá àmàjà láti ìgbà tó ti ṣe lásùnbà tó fi kí ìṣáì, so kò sí ní tó burú bí àlùwàlá ńlò náà ò ní ó ṣe rí. Tá bá ń sọ nípa àlùwàlá ṣíṣe yìí, lára àwọn ntọ́lọ́wọ́n bá ṣe fún Ànábì wa Muhammad àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ ńlọ́jẹ́ o. Ìgbàláàyè yìí kò sí fáwọn olùjọsìn àbáwọn ẹlẹ́sìn tí wọ́n ti ṣíwájú. Nínú hadith, òjíṣẹ́ náà bá sallallahu alayhi wa sallam sọ pé u'titu khamsan lam yu'tahunna ahadun qabli. Nǹkan márùn kan bẹ o, oore márùn kan bẹ o, èmi nìkan lọ́lọ́run bá ṣe fún, kò sí fẹ́nì kankan nínú àwọn tí wọ́n ti ṣíwájú mi, ẹni pé nínú àwọn ànábì Ọlọ́run. Nǹkan àkọ́kọ́, nusirtu birru'bi masirata shahrin. Ọlọ́run fi ìbẹ̀rù èsè ìkúnlọ́wọ́, èsè àtìlẹ́yìn fún mi. Yẹn ni pé tó bá kú bí oṣù kan tí ń dọ̀dọ̀ àwọn ọ̀tá ni wọn ò ti ní ma odó tí wọ́n da ọ̀run lásìmá, ìbẹ̀rù bójó yóò ti wà ní ọkàn wọn. Èmi nìkan lọ́lọ́run ṣe léyìí fún. Ẹ̀ẹ̀kejì, waju'ilat liyal ardu masjidan wa tahura. Gbogbo tí ń jẹ́ orí ilẹ̀ pátá, Ọlọ́run bá ṣe ní masjidan, ààyè ìjọsìn fọlọ́run, ààyè foríkalẹ̀ fọlọ́run, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún mi. Bákan náà, yèèpẹ̀ tí ń bẹ lórí ilẹ̀ gangan àti yèèpẹ̀ tí ń bẹ lórí rẹ̀ ni Ọlọ́run ṣe fún mi ní tahuran, ẹni pé tí mo lè fi máa, tí mo lè fi ṣe ìmára. Fa ayyuma rajul min ummati, èyíkéyìí nínú ìyàlẹ́ mi, yálà ọkùnrin ni àbóbìnrin, adrakatihu salatu, tí ìrun bá lè bá, ẹni pé tásìkò ìrun tó bá tó, falyusalli, kí ló ẹni bẹ́ẹ̀ kọ́ yára wípé òun kírun fọlọ́run. Nínú ẹgbàwọ́ ọ̀rọ̀ míì, fa'indahu, ó ti ń bẹ lọ́dọ̀ rẹ̀, masjiduhu wa tahuruhu, ní tí ó fi kírun, mọ́sálásí rẹ̀ ti wà pẹ̀lú rẹ̀, àyè tí ó ti kírun ó ti wà pẹ̀lú rẹ̀, ní tí ó fi mára òǹgà náà ó ti ń bẹ pẹ̀lú rẹ̀. Nínú hadith míì, as-sa'idu at-tayyib, yèèpẹ̀ tó mọ́, yèèpẹ̀ tó dáa, tọ̀húrù ló jẹ́ fún mùsùlùmí o, nǹkan àmára ló jẹ́ fún mùsùlùmí. Kódà ìbá àmá rí omi fún odindi ọdún 10. Ẹni pé àwọn àdéhìí ọ̀ ń tọ́ka sí wípé kásì táyà máa ntọ́ bá ntọ́tọ́ súnà ni, ntọ́ bá ṣẹ̀rí Ọlọ́run tó bá mọ́ ni. Àwọn nǹkan wo ni wàá máa ń fà á tó fi jẹ́ pé èèyàn wà ṣe táyà máàmù? Àwọn nǹkan wo ni máa ń sọ táyà máàmù di dandan? Nǹkan àkọ́kọ́ ó ní in'idamul ma, téèyàn bá rómi téèyàn ó fi ṣe àlùwàlá, èèyàn rómi téèyàn ó fi ṣàlùwàlá. Tá a bá ń sọ nípa àrómi tá a fi ṣàlùwàlá, kì í sí pé wàá wà níbi Jẹ̀gẹ̀dẹ̀ ní ìsìn ọwà náà kò léyà, wọn ò wá taná sínú wọn ò rómi tí wọ́n fi pàǹbù omi, táyà máàmù ni wọ́n kàn kèèkan táyà máàmù o. Ọ wà lọ, ọ wà lọ síta, ọ wà lọ jìnnàjìnnà, ọ wà débi wípé ọjà kan nípa pé o tún lè rí omi mọ́, ìgbà náà ló tó láǹfààní sí láti ṣe táyà máàmù. Nǹkan ẹlẹ́ẹ̀kejì, tíyàn bá lágbára láti ṣe táyà máàmù, ṣùgbọ́n èèyàn rẹ̀ ń tí ó bá bù ú, èèyàn lágbára láti ṣe àlùwàlá, ṣùgbọ́n kò rẹ̀ ń tí ó gbé omi fún un látàrí pé ó kágara, kò lè rìn láti bí lọ sọ́run, irú ẹni báwọn ìgbàláyè ń bẹ fún náà láti ṣe táyà máàmù. Àyè bẹ́ẹ̀ tí ẹ̀kọ́ ẹ̀rù ń báyàn pé hey, pẹ̀lára mi tí ò yá yìí, tí bá ní ń ṣe táyà máàmù, tí èsì pọ́ yá àrùn yìí yóò tún lágbára sí i, tí ò lè fa tí màá fi gbẹ́mìí mì báyìí. Ó ṣẹlẹ̀ rí o nígbà yí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n rán àwọn sọ̀hábà kan níṣẹ́. So lálàfo ìgbà tí wọ́n wà lórí iṣẹ́ tí ànábì rán wọn, ẹnìkan nu ó wá sùn ọ̀làlà.
Ṣùgbọ́n ọgbẹ́ kan ń bẹ níbi orí rẹ̀. Ó wá béèrè pé tọ́, ẹ dákun, ǹjẹ́ ṣé mo láǹfààní láti ṣe táyà máàmù bí ọgbẹ́ ń bẹ ní orí mi? À tó rómi, à nígbà tó ti lè rómi ò lè ṣe táyà máàmù o. Ló bá ṣe, ló bá wẹ̀ ní tòótọ́ o. Ìgbà tí ó wẹ̀ lọ́lọ́jọ́ bá dé, bó sì jáde láyé nù. Ìgbọ́n wá dọ́dọ̀ ànábì wa fi tó létí ntànàbí wa sọ ní pé ẹ sì pa á, ẹ sì pa á, ẹ sì pa á. Ṣe bí oògùn ẹni tí ó bá mọ nǹkan ebi béèrè ni kó lè tẹ́ béèrè tẹ́ fi mú ìdájọ́ wá láti ọwọ́ ara yín. Ìjókòó tí ń bọ̀ lágbára Ọlọ́run ní ẹjẹ́ á tún pàdé, a máa tẹ̀síwájú nípa nǹkan tí máa ń sọ táyà máàmù ṣíṣe tí máa ń sọ di dandan. Wala taqulanna li shay'in inni fa'ilun dhalika gadan illa an yasha Allah. Subhanaka Allahumma rabbana wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.